Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Èní jẹ́ ọjọ́ tó lápẹẹrẹ, ọjọ́ 11 nínú oṣù kọkànlá ọdún 2024. Láṣọba mi aláwùrábí, tọdún tó ń bọ̀ àjọṣe ni, tóṣù tó ń bọ̀ àjọṣe ni láṣọba mi aláwùrábí. Ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àlóhun méjì tá a máa ń ṣe lápá bí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ bí kò ṣe kà fún yín níròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lọ láàárọ̀ yìí. Tàná oníjọ tèmi ò tèmi oníjọ tàná, torí lọ́tùlọ́tùn la fẹ́ fi wọ́n ṣe láàárọ̀ yìí. Lábala lábala ládé ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala àkọ́kọ́ ni a ti máa fún yín ní kókó orí ìròyìn yẹn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ lágbéra gbéra ṣàṣà lọ sí orí pápá láti lọ ṣe kíni, láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá dé láti orí pápá, a bẹ̀rẹ̀ sí ní fún yín ní ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàbá wá ṣe bẹ́ẹ̀, tàbá tẹ̀síwájú, a máa gbọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ ẹ̀yin ará ilé, àjọyọ̀nà lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́ lò láàárọ̀ òní. Ẹ̀yà láìdé ìpẹnu láìpẹ́ ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ojú ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ọ̀yà, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí bẹ̀rẹ̀ sí ni máa mú àwọn ọ̀rọ̀ yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ọ̀yà, òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n sọ fún àwọn èèyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá o, ẹ jẹ́ ká jọ sọ nípa ti àǹfààní kan tẹ́ ó máa jẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alábàádòwòpọ̀ ni wọ́n ń sọ eléyìí tí wọ́n fi ń ránṣẹ́ sí pé kọ́ máa bọ̀ ó, ẹ wá táàpù nínú nǹkan tá a gbé kalẹ̀ fún yín. Kí ni nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà gbé kalẹ̀ fún àwọn alábàádòwòpọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni kò ní dọ̀la. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ààrẹ wọn ti sọ̀rọ̀ sí Àtíkù Abubakar, yéé ṣe ìlara ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́. Kí ló dé tí wọ́n ṣe sọ eléyìí? Àwọn ìwà wo gan l'Àtíkù Abubakar ń wò tí wọ́n fi mẹ́nu bà irúfẹ́ ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo àwọn àgbáríjọ òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun yarí o. Wọ́n ní láìpẹ́ láì jìnnà á gùn lé ìyanṣẹ́lódì aláìlópin, indefinite strike la fẹ́ gùn lé, gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Kí ló tún bá débẹ̀? Kí ló tún jà fún? Ẹ máa gbọ́ lénìí ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn. Wọ́n ní ó ṣeé ṣe o, tó bá fi máa di inú oṣù tó ń bọ̀, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin. Báwo lọ̀rọ̀ yẹn ṣe máa jẹ́? Ibo ni wọ́n fẹ́ gbé gbà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú láàárọ̀ yìí nínú ìwé ìròyìn kan tí mo máa mú wá fún yín láàárọ̀ yìí. Òun ni wípé Peter Obi ó ti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n ń jápa. Ó ní ẹ máa jápa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, bẹ́ẹ̀ bá fi máa dé sórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan kan á ti ṣe bẹ́ẹ̀, á ti yí padà. Mo rọ̀ yín, ẹ jápa. Bákan náà nínú ìwé ìròyìn kan láàárọ̀ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn húríwá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ṣe ìtakò fún ohun tó jẹ́ àbádòfin tí wọ́n ń gbéyẹ̀wò tí ó dá lórí Owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ni àwọn oríwá yìí ṣe ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbé iná wojú àbádòfin yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹ wò ó, wọ́n mà ti ṣe ìkìlọ̀ nípa ti àwọn tani, nípa ti àwọn ikọ̀ agbésùnmọ̀mí tuntun èyí tí wọ́n ṣẹ̀ dé sórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí a fi ohun tó yẹ kí a ṣe sílẹ̀, ká ṣe ohun tó yẹ ká gbájúmọ́ lásìkò yẹn. Jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ bó ṣe máa jáde láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ohun iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ tún wá gbọ́, Adélábù ti ṣe ìlérí pé ẹ wo, ẹ̀yin tẹ́ fẹ́ bà tèmi jẹ́, kẹ́ tó bà tèmi jẹ́, nǹkan kan ni màá ṣe fún yín lásìkò yẹn. Ẹ wo, Adélábù ló ṣe ìlérí yìí. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ wo, wọ́n ti sọ pé àdúrà, ṣíṣiṣẹ́ takuntakun la nílò láti yọra wa kúrò nínú ìṣòro tá bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àgbáríjọ àwọn ilé ìjọsìn yìí àwọn lọ sọ bẹ́ẹ̀. Ẹ máa láǹfààní, ẹ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ kéde àwẹ̀ àtàdúrà fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kan lẹ́yìn tí wọ́n kéde ìgbésẹ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ ní àárọ̀ yìí, kò ní dọ̀la. Bàbá Ọbásanjọ́ wọ́n tún sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ńlá ni bàbá Ọbásanjọ́ tún sọ báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ mi ti bora bí aṣẹ, ẹ fẹ́ gbọ́ nǹkan tí bàbá tún sọ, bóyá ojú létí mọ́ yín, bóyá ó tán mọ́ yín àbí kò tán mọ́ yín, ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ, ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ni. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọba kan ní ilẹ̀ Yorùbá ó mà tuntun fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti nǹkan kan tó ní ṣe pẹ̀lú orírun orílẹ̀‐èdè Yorùbá àbí ilẹ̀ Yorùbá. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni kí lọ́ba yìí sọ sí àwọn ọ̀dọ́. Ẹ farabalẹ̀, máa yànnàná ẹ̀ fún yín lẹ́ni. Okpebholo, ẹni tí ń ṣe gómìnà tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Ẹdó, ó ti fi ẹ̀sùn kan Ọbaṣẹ́kí o tó fẹ́ kó gbá wọlé. Ó ní ẹ wò, kò fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba bí wọ́n ṣe fẹ́ gbé agbára lé òun lọ́wọ́. Nígbà inú ẹ̀ ò dùn sí gbogbo irúfẹ́ nǹkan wọ̀nyí. Kí lórí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni, kò ní dọ̀la. Arákùnrin kan ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe o látàrí wípé ó ṣekú pa ọmọ tí ń ṣe ìrànlọ́wọ́ fún nílé. Ọmọ ọdún 11, 11 years old ni ó ṣe bẹ́ẹ̀, ó gbà ẹ̀mí lẹ́nu rẹ̀. Ilé ẹjọ́ dá lẹ́jọ́. Irú ẹjọ́ wo ni wọ́n dá? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tán. Ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti sọ di mọ̀ pé àwọn Àmọ̀tẹ́kùn ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́jọ́ tí à ń wí yìí? Ṣírú ìfẹ́ ìgbésẹ̀ yìí dá gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi léde? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ọwọ́ bá arákùnrin kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ náà, ó ṣáná sí ìyàwó rẹ̀ lára, ó fẹ́ dáná sun. Ẹ jẹ́ ká lọ sínú ìròyìn yẹn gangan, bóyá ó dáná sun o, bóyá kò dáná sun o. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ fún yín nínú ìròyìn eré ìdárayá. Bí n bá dé, kí wàá túṣu désàlẹ̀ kòkòrò yẹn láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí la pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ ní ti àárọ̀ òní. Ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè, grassroots ló ń jẹ́ bẹ́ẹ̀. Òdùn ní mímì kí n ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín bẹ́ẹ̀ ni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star, ìyẹn Kennedy Boboye, òun ni nǹkan kan mà ti ṣẹlẹ̀ sí lásìkò yìí tí wọ́n sọ. Wọ́n ní arákùnrin yìí ló ti tẹ́ pẹpẹ ìwé mi ò ṣe mọ́, ó kọ̀wé fipò sílẹ̀ ní oúnjẹ bẹ́ẹ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan. Boboye ló fi eléyìí léde lẹ́yìn tí Owena Waves tí wọ́n jáwé olúborí tí wọ́n nu Heartland Heartland FC pẹ̀lú àmì ayò 1-0 ní pápá ìṣeré kan tó wà ní Dan Anyiam Stadium ní ìlú Owerri lọ́jọ́ Sunday àná. Ẹni tí ó jẹ́ ẹni 50 ọdún yìí ló ṣe ìpinnu yìí lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé. Ó ní ẹ wò ó, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí a wà yìí ni òun lè tẹ̀síwájú mọ́. Ẹ má gbàgbé pé Bọ̀bóyè yìí òun ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti ìpínlẹ̀ Ondo Sunshine Star láti rí i pé àwọn náà dábí ẹdun rọ̀ bí òwe. Ó ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí nígbà 12 fún wọn tí wọ́n sì wà ní ipò 14 ní àsìkò tí a wà yìí, tí wọ́n sì ní àmì 13. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Bọ̀bóyè ó ti sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star. Ibo ló lọ, ibo ló fẹ́ dé dúró, ẹ̀ máa fi tó yín létí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ọ̀rọ̀ Victor Osimhen ni ó ti ṣe bẹ́ẹ̀, ó ló tún gba ọ̀nà mìíràn yọ lẹ́yìn Victor Osimhen, lẹ́yìn tó ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tó wà lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jose Mourinho ó ní òun ò ní padà o lẹ́yìn Victor Osimhen, àníṣe mo fẹ́ jẹ́ kí Osimhen kó jẹ́ agbábọ́ọ̀lù mi, gẹ́gẹ́ bí Mourinho ti ṣe ń sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ràn agbábọ́ọ̀lù yìí láti gbà tó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mourinho ló sọ di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ wípé báwo ló ṣe rí ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù Victor Osimhen rí sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sí àní-àní ń bẹ̀, ẹ̀ṣẹ̀ bí Victor Osimhen yìí, agbábọ́ọ̀lù tó ń ṣáná nọ́mánọ́mọ́. Nítorí náà ìbá dára fún mi kí n ṣe kí ni kí n láǹfààní láti ní agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Victor Osimhen yìí náà, òun náà ló gbá góòlù méjì wọlé tó sì fi bu ọlá fún Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray látàrí pé ó ní ìfarapa tí yóò gbé ìrìn àjò lọ ní sáà tí a wà yìí. Victor Osimhen, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ àti ọ̀rọ̀ tí Mourinho sọ sí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di orílẹ̀-èdè Italy níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀ ní apá ibẹ̀yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Italy. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan àwọn náà ṣe bẹ́ẹ̀ o, nǹkan ṣe wọ́n ní àná òde yìí, nǹkan tó wá ṣe wọ́n délẹ̀, ṣùgbọ́n wọ́n ní láǹfààní láti jáwé olúborí pẹ̀lú àmì ayò ẹyọ kọ̀ọ̀kan tí wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Eléyìí ló wá fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus láti ṣe kíni, láti wà láàrin àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin tí wọ́n wà lókè téńté níbi ìdíje Italian Serie A gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Napoli ni wọ́n ṣì ń léwájú, Atalanta ń tẹ̀lé wọn lẹ́yìn, Juventus ló ti wá dé ibi tí ó jẹ́ ipò kẹta báyìí gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe délẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di ibo, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní orílẹ̀-èdè Spain. Jẹ́jẹ́ mọ̀ pé Barcelona wọ́n pàdánù ní àná òde yìí sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad láti ìgbà tí wọ́n ti ń rìnrìn àjò náà bọ̀, ṣùgbọ́n tí àná yìí ó jẹ́ èyí tí ó bá wọn lójijì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Lewandowski rí góòlù kan, ṣùgbọ́n wọ́n yọ ọ́ dànù wípé góòlù yìí kò ṣe ìtẹ́wọ́gbà lẹ́yìn tí wọ́n lọ wo ẹ̀rọ VAR níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ wò, eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona máa tọ ikọ̀ agbábọ́ọ̀lù wọ́n sì wà lókè téńté, ṣùgbọ́n àlàfo yẹn ti dínkù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórílẹ̀‐èdè Spain. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn náà kàn, ó di orílẹ̀‐èdè England. Níbo ló ṣẹlẹ̀? Níbo ló ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè England? Lánàá òde yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan wáyé tó ṣe bẹ́ẹ̀ ó tó ra wọn dáadáa. Liverpool wọ́n jáwé olúborí, Arsenal àti Chelsea wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbiná ojú ara wọn gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe wá fi léde lénìí. Wọ́n pàdánù agbábọ́ọ̀lù méjì, Bukayo Saka àti agbábọ́ọ̀lù wọn kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Mikel Arteta fúnra rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí wọ́n di ẹ̀rù ẹbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ dì í lé mi lórí, torí pé mo mọ̀ pé Lótìtọ́ àti lódodo, yẹ kí n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù, àwọn agbábọ́ọ̀lù tí mo kó sòdí lánàá, ṣùgbọ́n ó ti wáyé bẹ́ẹ̀ náà nìyẹn. Má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n kọ́kọ́ léwájú nígbà tí Gabriel Martinelli tó kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé kí Pedro Neto tó wá dá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti rí pé àwọn náà ló ń mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ní báyìí, ipò kẹta ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wà nígbà tí Arsenal wà ní ipò kíní, ipò kẹrin lórí tábìlì ìgbéléwọ̀n ti ìdíje EPL. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kàn, ibi tí mo ti fẹ́ máa fún yín ní àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n láǹfààní láti wáyé lánàá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kó tó di pé màá mú ìyẹn wá sí etí ìgbọ́yín, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Messi òun náà ó ṣe bẹ́ẹ̀, ó pàdánù àǹfààní láti gba ife ẹ̀yẹ tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ìlú Florida. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ pé Messi ṣé ò ṣèrànlọ́wọ́ tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní láti gbé wọn dé ìpele tí ó kàn níbi ìdíje náà. Ṣùgbọ́n gbogbo eléyìí, Messi ò tí ì fi ohùn léde. Ohun tó bá wọn lásìkò yìí ni pé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ta lò tán yìí, àmì ayò 3-2 ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta fi pàdánù sọ́wọ́ Atlanta United níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé. Lionel Messi ó gbìyànjú gbogbo agbára rẹ̀ láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami wọ́n jáwé olúborí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún wọn gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi léde. Ó yá, lóní wéré wéré, lóní wàrà ṣíṣà, ẹ jẹ́ kí n bọ́ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti láǹfààní láti wáyé sí ní àná òde yìí. Bẹ́yìn ò bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ẹ jẹ́ kí n fún yín ní àwọn àbájáde èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ ní àná òde yìí. Nice àti Lille, 2-2 ni wọ́n gbá. Montpellier àti Brest, Montpellier náà wọ́n pẹ̀lú àmì ayò 3-1. Rennes wọ́n gbàlejò ikọ̀ agbábọ́ọ̀lù Toulouse. Toulouse náà mọ́lé pẹ̀lú àmì ayò 2-0. Le Havre wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Reims pẹ̀lú àmì ayò 3-0. Lyon wọ́n nà Saint Etienne pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi nà wọ́n lánàá òde yìí. Lórílẹ̀‐èdè Germany, níbi ìdíje German Bundesliga, Augsburg wọ́n gbá àmì ayò 0-0 pẹ̀lú Hoffenheim. Stuttgart wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt pẹ̀lú àmì ayò 3-2. Audience àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg pẹ̀lú àmì ayò 3-1. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje Italian Serie A, báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Atalanta wọ́n jáwé olúborí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese pẹ̀lú àmì ayò 2-1. Adémọ́lá Lookman gba àmì ayò pupa, kì í ṣe pupa, ó gba yellow card ló ń jẹ́ bẹ́ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Fiorentina wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Verona pẹ̀lú àmì ayò 3-1. AS Roma àwọn náà wọ́n gbélé jẹ̀yà sọ́wọ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bologna pẹ̀lú àmì ayò 3-2. Monza àwọn náà jẹ̀yà mọ́lé ni o. Lazio náà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 1-0. Inter àti Napoli ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá lálẹ́ àná. Lórílẹ̀‐èdè Spain, báyìí ni àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe wáyé sí lórílẹ̀‐èdè Spain. Real Betis àti Celta Vigo, 2-2 ni wọ́n gbá. Mallorca pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 1-0. Getafe náà pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Girona pẹ̀lú àmì ayò 1-0. Real Valladolid àti Athletic Club wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jọ gba ó tóra wọn, 1-1 ni wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí. Real Sociedad ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó wá kí wọn ní ilé wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ó di orílẹ̀-èdè England, báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé sí lánàá. Fiorentina ọ̀nà Nottingham Forest, wọ́n nà wọ́n mọ́lé wọn pẹ̀lú àmì ayò 3-1. Newcastle ló ṣe bẹ́ẹ̀ ló nà wọ́n mọ́lé. Manchester United wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi nà Leicester City. Tottenham náà gbélé fóònù lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town pẹ̀lú àmì ayò 2-1. Chelsea àti Arsenal, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó wáyé sí lánàá yẹn. Ẹ wo oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ wá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Báyìí ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ sí níbi àwọn ìdíje onírúurú káàkiri Àgbàlá ayé. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ yìí. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ yẹyọ sórílẹ̀‐èdè Nàìjíríà, kí làwọn ìgbésẹ̀ tí ìjọba ti ń gbé lórí wọn? Ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà wo làwọn náà lè gbégi dínà àwọn aráabí yìí kí wọ́n má bàa rápálá wọlé bíi ti àwọn Fúlàní? Ìròyìn yẹn wà ńlẹ̀, wọ́n ti yànnàná ẹ̀, máa jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ yìí. Ọbásanjọ́ ó tún fi ọ̀rọ̀ kan tó ṣe gbòógì, ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ ńlá kàbìtìkàbìtì ló tún fi ránṣẹ́ sí ìgboro ayé o. Ọ̀rọ̀ wo ni bàbá Ọbásanjọ́ fi ránṣẹ́ láàárọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́yìn kò ní dọ̀la. Ọba aláyé kan tó rọ àwọn ọ̀dọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó rọ̀ wọ́n lórí àwọn nǹkan kan tí wọ́n ṣe lásìkò yìí. Irú ọ̀rọ̀ wo lọ́ba yìí sọ? Ṣó yẹ kí àwọn ọmọ Yorùbá tẹ̀lé irú ọ̀rọ̀ yìí àbí kọ́ má tẹ̀lé? Ẹ wá nǹkan fìdílé kẹfì àbí kẹfìdílé nǹkan ká tó jọ jẹ̀gbádùn àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ọkùnrin tó dáná sun ìyàwó rẹ̀, kí ló rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yẹ káàbọ̀ padà láti òkè náà. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ yìí. Ó yá, abala tó kàn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ibẹ̀ la dé lásìkò yìí láti máa fún yín láwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn àkọ́bùn mi láàárọ̀ yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n fi léde fún gbogbo àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè nílẹ̀ yìí pé ẹ máa bọ̀ o, ẹ wá jẹ àǹfààní èyí tí a gbé kalẹ̀ nípa ti ọ̀rọ̀ ajé ṣúgà lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí a ti kojú rẹ̀ sí bí owó tí iye rẹ̀ jẹ́ $2 billion lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ìdàgbàsókè, ìgbìmọ̀ ìdàgbàsókè ṣúgà lórílẹ̀-èdè Nàìjíríà, Kamal Bakin, òun ló pe ìpè yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ alábàádòwòpọ̀ wípé wò ó bí nǹkan ṣe rí lásìkò yìí, òun lè sọ di mímọ̀ pé òun rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń jẹ ṣúgà ó sì pọ̀ nílẹ̀ dáadáa. Ó wá sọ di mímọ̀ pé iṣẹ́ tí wàá gbọ́ o, metric ton tá a ní tó jẹ́ ti ṣúgà ó ń lọ bí 1.4 sí 1.6 million tons lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn alábàádòwòpọ̀ yìí pé àwọn nǹkan wọ̀nyí ló máa ṣe ìwúlò fún yín nígbà tẹ́ bá wá bá wa dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bẹ́ẹ̀ bá lè bá wa gùn lé ìrìn àjò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé oríṣiríṣi kan ni yóò máa dán fún yín nípa ti ìbádòwòpọ̀ tẹ́ bá bá wa ṣe lẹ́ka ti ọ̀rọ̀ ṣúgà. Ó ní eléyìí á tún mú àdínkù bá wípé orílẹ̀-èdè Nàìjíríà ń gbé ọkàn lé orílẹ̀-èdè Brazil láti máa pèsè ṣúgà. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mọ́, ó yànnàná àwọn nǹkan kan tó jẹ́ pé ó máa ṣe àmúlò fún gbogbo àwọn ará bí yìí. Bákin yìí kò dákẹ́ o, ó wá rọ̀ wọ́n pé ẹ wò ó, tẹ́ bá wá o, àǹfààní ọ̀tun, ìdàgbàsókè ọ̀tun ẹ ló máa dé bá iléeṣẹ́ yín àti ẹ̀yin gangan fúnra lára yín lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pe àwọn alábàádòwòpọ̀ nílẹ̀ òkèèrè, wọ́n ní ẹ máa bọ̀, ẹ wá jẹ àǹfààní àkànṣe ètò ọrọ̀ ajé lẹ́ka ṣúgà tá a gbé kalẹ̀ fún yín, dídùn lọ́sàn-án aṣọ fún yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹ. Ẹ jẹ́ ká lọ síbi tí iléeṣẹ́ ààrẹ Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti fi ọ̀rọ̀ ránṣẹ́ síta ní sí ẹnìkan tí ń ṣe bí tó ń ṣe ìlara ǹjẹ́ lọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ló tún wá ń ṣe ìlara ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ní pé kó yé ṣe ìlara, kó yé jẹ lọ sí, kó yé jowú ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́, pàápàá jùlọ kí ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti pàdánù lọ́pọ̀ ìgbà láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìròyìn, òun ló fi ọ̀rọ̀ ẹ̀sùn yìí kan Àtíkù Abubakar ní àná òde yìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìdàgbàsókè èyí tí ń wáyé lẹ́ka ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ àná Àtíkù Abubakar kó máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, àti pé aáwọ̀ tó ń wà nílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì ló jẹ́ kí Àtíkù Abubakar máa sọ eléyìí. Ọ̀nànúgà tẹ̀síwájú, ó ní Àtíkù Abubakar, ẹni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ni ó ti fi ọ̀pọ̀ ìgbà máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí pé kò láǹfààní láti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé kì í ṣe pé àwọn gba lọ́rùn ọwọ́ mú o, ṣùgbọ́n àwọn rí gẹ́gẹ́ bí ẹni tí ń sọ̀rọ̀ kùngbákùngbé ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn ṣe ń sọ gbogbo eléyìí síta lásìkò yìí. Nípẹ́ wò ó, ìgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi gbé ipò, ló fi gbé igbá pé a fẹ́ dé ipò ààrẹ, ṣùgbọ́n kò láǹfààní láti débẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà ó sọ̀rọ̀ ilẹ̀kùn lóríṣiríṣi sí Àtíkù Abubakar ní pé kó yé ṣe ìlara ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ o, kó gbájúmọ́ nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹyọ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di inú ìwé ìròyìn Vanguard. Kódà ìròyìn tí mo fẹ́ gbé nìyí, ìròyìn tó wáyé láti inú ìwé ìròyìn Punch gangan ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ ní pé ẹ wò ó, ẹ máa gbáradì o lórí ọ̀rọ̀ owó tuntun, ìyẹn owó oṣù, owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san ní àwọn ìpínlẹ̀ kan tí àwọn ìpínlẹ̀ míì ò dẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní san. Ìyanṣẹ́lódì tá a fẹ́ gùn lé yìí àti lè sọjọ́ tó máa wá sópin, aláìlópin gangan òun la fẹ́ gùn lé, bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2024. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé eléyìí, ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ NLC tí wọ́n ṣe ìpàdé wọn lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Níbi ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ń dùn àwọn púpọ̀ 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 ní pé àwọn ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ń ṣe bí ìgbín, ni wọ́n ń fà bí ìgbín, ni wọ́n ń tẹsẹ̀ dúró láti bẹ̀rẹ̀ sí ní máa sanwó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ò sì lè fi àyè gba gbogbo àwọn kan eléyìí. Àwọn rí gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ àti ìwà tí wọ́n fi ń tọ̀ àwọn síwájú láti ọ̀dọ̀ àwọn gómìnà àti àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Eléyìí ni wọ́n fi sọ ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, tí ó bá wá ń tẹ̀síwájú, tí wọ́n bá kọ̀ láti má sanwó yìí gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ wọn ti ṣe, a máa gùn lé ìyanṣẹ́lódì alágbára aláìlópin lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn èyí tí ó wáyé. Ẹ wò ó, eléyìí ni wọ́n fi rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé adúpẹ́ adúpẹ́ pé òkun pé ẹ̀ ń bá wa fẹ́ra dà á lásìkò yìí, bá ṣe ń jà fúnra wa, à ń jà fún ẹ̀yin náà. Ẹ rí i pé bí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, gbogbo ẹ̀ ó fẹ́ le koko, ọkọlọ́run ṣàánú wa ni làwọn èèyàn kan tó wá kọ̀ láti má san owó òṣìṣẹ́ tó kéré jù. Rárá o, àní fi àyè gbà yẹn. Àjọ NLC wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ohun tó ń ṣẹlẹ̀ gangan nípa ti ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù tí àwọn ìpínlẹ̀ kan kọ̀ láti máa san. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ní ìwé ìròyìn Daily Post ni mo ti rí. Ẹ̀yin náà fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ tẹ́ pẹpẹ. Kí ló fẹ́ tẹ́ pẹpẹ? Ó fẹ́ tẹ́ pẹpẹ ètò ìṣúná.
Àbádòfin tuntun ti ọdún 2024 ó fẹ́ tẹ̀ sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú eléyìí ni yóò máa wáyé nínú oṣù kejìlá. Ó ṣeéṣe kó jẹ́ oṣù kejìlá ọdún tí a wà yìí ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó ti ń gbèrò àti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ààyè bá gbà á nínú oṣù kejìlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe wá gbé jáde láàárọ̀ yìí wípé láti iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti fi eléyìí léde fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn àti láti fi ṣe ìgbáradì fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kékulé yín kó gbọ́ o, kó lọ sọ fún toko, kí àdọ́gbọ́ kó lọ rò fóbẹ̀. Òun ni àwọn fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé tó bá fi máa di inú oṣù kejìlá ọdún tí a wà yìí gangan, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná àbádòfin 2025 budget ti ọdún 25 lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post mo ti kà láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká wo bí yẹn náà kí yóò ṣe yọrí sí nígbà tí ó bá wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni mò ń perí rẹ̀? Ìyẹn Peter Obi náà ni ó. Peter Obi ló ti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nọ́ọ̀sì ẹlẹ́yọkọ̀ọ̀kan. Ló sọ di mímọ̀ fún wọn wípé mo rọ̀ yín, bẹ́ẹ̀ tí ṣe ń kẹ́kọ̀ọ́ yìí, tí ìmọ̀ yín ń lọ sókè, tí èròǹgbà yín dẹ̀ ń ṣe pé ó ṣe rẹ́gí wípé ẹ fẹ́ ṣàṣeyọrí ní ìdí iṣẹ́ tẹ̀yàn láàyò yìí. Mo rọ̀ yín o, táyé ẹ bá ṣí sílẹ̀, tẹ bá láǹfààní láti jápa, ẹ tara ṣàṣà kẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tẹ bá ti ṣe ètò ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ gboyè yín tán, ìyẹn graduation yín, tẹ bá ti ṣe tán, ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ jápa tánà tí ọ̀nà bá ṣí sílẹ̀ fún yín. Òbí òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń ṣe ìtọrẹ owó ńlá fún àwọn ilé ẹ̀kọ́ ètò ìlera kan ní ìpínlẹ̀ Anambra. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé ẹ wò ó, tí orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ bọ́ sí ojú ọpọ́n, tí a bá fẹ́ rí àyípadà rere lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin òṣìṣẹ́ náà, òṣìṣẹ́ ètò ìlera, ẹ̀yin nọ́ọ̀sì, ẹ̀yin náà gbìyànjú kẹ́ tara ṣàṣà kẹ́ jápa lọ sí òkè òkun níbi tí àǹfààní ńlá yóò ti sílẹ̀ sílẹ̀ fún yín. Tí ẹ bá wá rí i pé ẹ rí ọwọ́ mú náà, ẹ máa ṣe kí ni, ẹ lè wá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ń tèmi o, màá ṣe àtìlẹ́yìn fún yín, ẹ màá bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ tó jẹ́ òtítọ́ gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ẹni pàtàkì láwùjọ. Ẹ má yiri ẹ wò, ẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ jápa, ẹ lè jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, kò sóhun tó burú bẹ́ẹ̀. Gbogbo wa là ń wá ibi tó dáa láti bà lé lórí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí adíje dupò ààrẹ àná, ìyẹn Peter Obi, tó sọ fún àwọn nọ́ọ̀sì, àwọn òṣìṣẹ́ tó máa ń tọ́jú aláìsàn, àwọn nọ́ọ̀sì ló ń jẹ́ bẹ́ẹ̀, ìpè tẹ́ bá láǹfààní láti jápa, ẹ jápa o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Àwọn wíwá àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ léde o lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àbádòfin owó orí tí wọ́n ń gbé káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹni tí orúkọ wọn jẹ́ HURIWA, Human Rights Writers Association of Nigeria, HURIWA, ni wọ́n ti pe àwọn gómìnà gómìnà ní apá àríwá àti àwọn aṣòfin lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí ní pé ẹ̀ ń tako àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà kò nítumọ̀ lásìkò yìí. Ọ̀nà àti yọ àwọn èèyàn yín kúrò nínú ìṣẹ́ àti òṣì àti yọ wọ́n kúrò nínú ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà ni ó gbọ́dọ̀ wà lókè ẹ̀mí yín, ló gbọ́dọ̀ jẹ́ yín lógún. Wọ́n pe ìpè yìí nígbà tí wọ́n rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n jẹ́ pé wọ́n wá láti apá ọ̀dọ̀ wọn tí wọ́n ń tako ìgbésẹ̀ àbádòfin owó orí yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ gbé jáde.
Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn aṣòfin àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin yìí wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ gba ìtọ́ ara yín dámì, ẹ jọ ní àsọpọ̀ ọ̀rọ̀ lórí àbádòfin owó orí tuntun èyí tó fẹ́ máa dá yánpọnyánrin sílẹ̀ láàrin ẹ̀yin àti iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé bẹ́yìn bá ń takò, àwọn ẹlòmíì á sì máa ṣe àtìlẹ́yìn fún, tí wọ́n sì máa rí nǹkan dìmú pé sẹ́ẹ̀ àbádòfin yìí yóò wúlò fún orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí, àwọn ni wọ́n sọ eléyìí sí àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ètò òṣèlú ní apá àríwá wípé ẹ wò ó, ẹ farabalẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ lásìkò yìí òun ni pé ọ̀nà àti yọ àwọn ọmọ yín, àwọn èèyàn yín kúrò nínú ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà ní kẹ́ gbájúmọ́. Àwọn ẹgbẹ́ HURIWA, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti sọ òkò ọ̀rọ̀ sí àwọn gómìnà gómìnà aṣòfin ní apá àríwá tí wọ́n ń tako àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ilé ìjọsìn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde. Wọ́n ti sọ di mímọ̀ pé àdúrà, ṣíṣe iṣẹ́ takuntakun ni ó lè yọ wá kúrò nínú ipò tá a bára wa yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ṣe akọ̀wé àti alábòójútó gbogbogbò fún ilé ìjọsìn Pentecostal Fellowship of Nigeria, àwọn ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò yìí tá à ń kojú nǹkan tó lágbára, a nílò nǹkan méjì o, àdúrà àti ṣíṣiṣẹ́ takuntakun ni ó lè yọ wá kúrò nínú ipò tí a wà yìí. Wọ́n sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 ọdún fún ẹnìkan tó jẹ́ gbòógì nípa ti ilé ìjọsìn wọn, Ilé Chukwu. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí ẹni tí ń ṣe alábòójútó gbogbogbò fún ìjọ yìí, ìyẹn Kòmás Ilé Chukwu, tí ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ọlọ́run. Ohun tó dá ń fẹ́ àdúrà, èyí tí ò fẹ́ ó ṣe bẹ́ẹ̀ ó tún fẹ́ àdúrà. Ẹ jẹ́ ká gbìyànjú ká wá ojú rere Ọlọ́run láti wá bá wa dá sí ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú yìí. Kèdè tí wọ́n ń ṣe àdúrà nìkan, àwa náà ẹ jẹ́ ká gbìyànjú ká sapá wa láti yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì. Òní gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run kò ní kọ̀ láti má gbọ́ igbe wa táwa náà bá ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe nípa ti ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ọ̀rọ̀ àmọ̀ràn yìí, ó ṣe bẹ́ẹ̀ ó kúnlẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní apá abẹ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sínú ìwé ìròyìn tí ọ̀rọ̀ náà kàn. Ẹ wò ó, àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ mà ti kàn wọ́n. Ìbá dára kẹ́yẹ wá ṣe bẹ́ẹ̀ kẹ́ súnmọ́ bí o, ká tún gbọ́ ọ̀rọ̀ tí ó jẹyọ lórí wọn o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn fúnra lára wọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a fẹ́ ṣe ìkìlọ̀ fún yín tó lórí àwọn ikọ̀ agbésùmọ̀mí tí orúkọ wọn jẹ́ Lukarawa, ní Lakurawa ni wọ́n ní orúkọ wọn jẹ́ o. Àwọn Arewa Consultative Forum ACF ni wọ́n ti ké gbàjarè o wípé ẹ wò, ẹ má wò wá níran o, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán o. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun Lakurawa tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ tuntun mọ́ o, wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Kebbi àti Sokoto, wọ́n sì ti ń patú ọwọ́ wọn. Àwọn Arewa Consultative Forum yìí láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tó nàka ẹ̀sùn sí àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí wípé ẹ wò ó, wọn kò fẹ́ jẹ́ arímọ́ mímọ́ o ní àwọn apá ọ̀dọ́ ti wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn tó jẹyọ láàárọ̀ òní. Wọ́n ní àwa rọ gbogbo ẹ̀yin àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ àwọn aráabí yìí. Ẹ pa wọ́n bí ẹni pa pakúpa, ẹ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, ẹ ṣe ohun tẹ́ ẹ lè ṣe kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó gbilẹ̀ sí apá àríwá o, kí wọ́n tó máa tàn káàkiri àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tó wà ní apá abẹ. Wọn ní bí ọ̀rọ̀ Boko Haram bó ṣe bẹ̀rẹ̀ náà rèé o, tí awòwò tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi dẹ́yìn ńlá lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbààgbà yìí, àwọn èèyàn wọ̀nyí, kódà wọ́n ké sí àwọn ọdẹ, àwọn fìjìláńtẹ́ àti àwọn ikọ̀ ìbílẹ̀ wípé ẹ dákun.
Ó bá ṣeé ṣe kí wọ́n dárúkọ Àmọ̀tẹ́kùn ni wọ́n bá dárúkọ wọn, ṣùgbọ́n èyí tó kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n dárúkọ. Wọ́n sì pé iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn wá lọ́wọ́ lórí ti àwọn agbésùmọ̀mí tuntun Lúkàrẹ́wà tí wọ́n ṣẹ̀ jẹyọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tán. Ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo òpin ọ̀sẹ̀ yìí ni ó máa wáyé o. Ìgbáradì lọ́tún, ìgbáradì lósì, òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń lọ ní mẹ́sàn-án mẹ́wàá ní ìpínlẹ̀ Ondo. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó tún ṣe bẹ́ẹ̀ o, ó tún sọ nǹkan tó ní ìtumọ̀ sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Àmọ̀tẹ́kùn, àwọn ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ikọ̀ ìbílẹ̀ mìíràn ní ìpínlẹ̀ Ondo. Ó ní láíláí a kò gbọ́dọ̀ rí yín níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Wọ́n wá sọ di mímọ̀ wípé kò kéré tán ẹgbẹ́ òṣèlú mélòó 27 ni wọn yóò máa kópa níbi ètò ìdìbò náà tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Nínú àtẹ̀jáde èyí tó wáyé láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti ọwọ́ agbẹnusọ wọn Múyìwá Adéjọbí ló ti sọ di mímọ̀ pé ọ̀gá mi, ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́ àti àwọn nǹkan mìíràn wípé àwọn ò ní fi ààyè gbà wọ́n láti kópa níbi ètò ìdìbò èyí tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀gá mi, wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn mìíràn tí wọ́n fi òǹtẹ̀lù àti tó tán láti ṣe ojúṣe wa láti rí pé ìdìbò náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀, ṣùgbọ́n ní báyìí a kò fẹ́ ẹ̀yin Àmọ̀tẹ́kùn, a kò fi ààyè gbà yín láti kópa níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé ò gbàgbé wípé ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn adíje dupò sí gómìnà ní ìpínlẹ̀ Ondo náà ti sọ pé òun ní fi àyè gba àwọn Àmọ̀tẹ́kùn èyí tí wọ́n láǹfààní láti jẹ́ adarí ètò ìdìbò náà? Ṣé kò ti wá ṣẹlẹ̀ báyìí? Ṣọ́wọ́ ò ti kàn wọ́n? Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti rọ́ wọn dànù sẹ́yìn o. Wọ́n ní wọn kò gbọ́dọ̀ farahàn lọ́jọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Bàbá Ọbásanjọ́, òun náà ti sọ ọ̀rọ̀ kan o. Kí bàbá Ọbásanjọ́ tó sọ̀rọ̀ yìí ní ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, Godwin Obaseki, tó fẹ́ gbé ipò sílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ẹni tó fẹ́ gbé ipò lé lọ́wọ́, ìyẹn Okpebholo, òun ló ti fi ẹ̀sùn kan Godwin Obaseki o. Ó ní ṣe rí Godwin Obaseki yẹn, inú ò dùn sí bó ṣe fẹ́ kúrò ní ipò gómìnà, bó ṣe fẹ́ kúrò ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí Okpebholo ti ṣe sọ di mímọ̀ pé mo fẹ́ fi ẹ̀sùn yìí, mo fẹ́ fi kan Godwin Obaseki, kò fẹ́ jẹ́ kí àlàáfíà jọba gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ ìyípo agbára padà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ẹdó. Ẹnumi àgọ́ ó sọ ilé lọ́jọ́ Ẹtì Friday wípé òun lè sọ, òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé Godwin Obaseki kò fẹ́ jẹ́ kí ààyè wà fún àlàáfíà nípa ti bí òun ṣe fẹ́ gba ipò agbára náà ní ìpínlẹ̀ Ẹdó. Ó ní ẹ wò ó, Godwin Obaseki ni ó ti kọ̀ láti bá mi sọ̀rọ̀ láti ọjọ́ tí mo ti jáwé olúborí níbi ètò ìdìbò náà. Ọ̀rọ̀ ìkíni kú oríire kò wáyé láti ẹnu rẹ̀. Ẹ wò gbogbo eléyìí ní Okpebholo ló fi kan Godwin Obaseki wípé ẹ wò inú ò dùn sí, kò fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Ẹdó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá mìyẹn. Bàbá Ọbásanjọ́, bàbá yìí ti sọ̀rọ̀ ó tún sọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó lágbára púpọ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n bá láǹfààní láti.
Máa gbọ́ ọ̀rọ̀ bàbá yìí. Kódà àwọn tí wọn kò láǹfààní láti máa gbọ́rọ̀ rẹ̀, ó tún bá wọn wí nínú ọ̀rọ̀ yìí. Ó ní ẹ wò ó, kékulé yín kó gbọ́ kó sọ fún tóko, kí àdó gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Èmi ń tèmi o, èmi Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́ oló ẹbọrọ òwú, èmi ò jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kẹtẹ̀tì ya máa gbọ́ o, ẹ̀yin tẹ̀ ń sọ wípé mò ń gbè sí ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, èmi ò sí nínú ẹgbẹ́ òṣèlú kankan lásìkò yìí. Ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń gbé òṣùbà káre fún ẹni tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé, akọ̀ròyìn, olóṣèlú, olóyè Onyema Ugochukwu, nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí kan ní ìlú Àbújá. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti jẹ́ ọ̀kan lára àwọn àlejò pàtàkì lọ́jọ́ tí à ń wí yìí. Ó ṣàṣàlàyé nípa ti arákùnrin yìí. Ó ní ẹ wò ó, arákùnrin yìí ó jẹ́ ọ̀kan tí ó ṣe gbòógì tí kì í ṣe ọ̀dàlẹ̀. Ó ní òun gangan ó fi àyè gba àwọn ọmọ Yorùbá, ó fi àyè gba ẹ̀yà Yorùbá. Ó ní nígbà tí àwọn ẹ̀yà Yorùbá kan tí wọ́n ń ṣe àbẹ̀wò sí òun, arákùnrin yìí náà, òun náà kò yọra rẹ̀ sílẹ̀ wípé à Ìgbò ni èmi. Òun náà ṣe bẹ́ẹ̀, ó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n máa ń gbàgbọ́ nínú Yorùbá, nínú One Nation lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe aláyẹyẹ ọjọ́ ìbí yìí. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akíkanjú tó sì ní àwọn ìwà kan tí ó jẹ́ ìwà ìṣọ̀kan. Kò ń gbà wípé èmi jẹ́ Ìgbò, èmi jẹ́ Yorùbá, èmi jẹ́ àwọn oníkálukú ni ó máa ń bá ṣe ní gbogbo ọ̀nà. Òní eléyìí ni òun fi gba tirẹ̀ púpọ̀. Kódà nígbà tí òun jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun rí àtìlẹyìn tí arákùnrin yìí tí ó ṣe fún wọn. Kò sọ wípé òun jẹ́ ọmọ Yorùbá rárá, ó ṣe àtìlẹyìn tó yẹ kó ṣe fún òun. Torí náà ni òun kò sì lè gbàgbé arákùnrin yìí. Ọbásanjọ́ wá sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn pé ẹ wò ó, ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe rere arákùnrin yìí. Ẹ má jẹ́ ká sọ wípé èmi Yorùbá, Haúsá, ẹ jẹ́ ká ṣe ara wa lóṣùṣù ọwọ̀ ká lè ṣe kíni, ká lè débi tá à ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn ThisDay tó jẹyọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí bá dé kí wá tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ókù ókù nìbọn ró. Ẹ káàbọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Mo lérò wípé àwọn ìròyìn yẹn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe déédéé ara yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ́n yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọba aláyé kan ní ilẹ̀ Yorùbá ó mà ti rọ àwọn ọ̀dọ́, ó ti rọ̀ wọ́n, ó ti gbà wọ́n ní àmọ̀ràn tó ṣe kíni, tó ṣe pàtàkì, tó dẹ̀ ṣe gbòógì, wípé tẹ́ ẹ bá lè tẹ̀lé ọ̀rọ̀ àmọ̀ràn yìí, á máa ṣe bẹ́ẹ̀, á ṣe ìwúlò, á ṣe àwọn ọ̀nà yín ní ire ní ilẹ̀ Yorùbá. Ẹni tó jẹ́ Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Àwórì Kingdom, Ọba Adéyẹmí Ọba Lálẹ́gẹ́, òun ni ó ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò, ẹ jẹ́ ká bomirin àṣà àti ṣe ilẹ̀ Yorùbá nípa ti ìwà tí À ń wò ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí ìṣe àti àṣà Yorùbá, ẹ má jẹ́ kí ó parun. Ó jẹ́ àṣà àti ìṣe tó jẹ́ pé àwọn èèyàn máa ń bu ọlá fún. Ẹ má jẹ́ kó tọwọ́ wa kó ṣe bẹ́ẹ̀ kó bàjẹ́ àbí kó mẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba yìí, ọba tó tún jẹ́ onímọ̀ nípa ìròyìn, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn ọ̀dọ́ ní ìlú Ọ̀tà níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ kan tó jẹ́ ayẹyẹ ọdún ọmọ Ìgànmọ́dẹ. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé ẹ wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀. Kì í wọ́n kéde ọjọ́ tí ayẹyẹ náà yóò wáyé ní o, ìyẹn ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ máa ṣe ìgbáradì fún ayẹyẹ ọdún Ọ̀tà, òun rọ̀ yín ń pèsè rí àṣà àti ṣe Yorùbá. Ẹ má jẹ́ kí ọ̀làjú, ẹ má jẹ́ kí ó pàtì, ẹ má jẹ́ kí ọ̀làjú kó tẹrí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ó pàtì. Ọba yìí ṣàlàyé sí iwájú wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí mò ń sọ yìí, èmi ló kúkú yé o. Mo rọ̀ yín, ẹ ṣe àtìlẹ́yìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní ìdàgbàsókè. Ẹ má wo ohun tá à ń là kọjá lásìkò yìí, ẹ ṣe tìyín kó lè rí bó ṣe yẹ kó rí fún àwọn ọmọ Yorùbá àti àwọn èèyàn tí wọ́n fi ara pẹ́ Yorùbá ní ilẹ̀ Yorùbá. Ọba yìí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ọdún tá a fẹ́ ṣe yìí ó máa lárinrin, á dùn gbọ̀ngàn, á kàn sí gẹ́gẹ́ bí ọba yìí ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ọ̀rọ̀ tí ó ń bá wọn sọ yìí. Alága tí ń ṣe alága planning committee tí wọ́n jẹ́ olórí fún àwọn tí ń ṣe ìpalẹ̀mọ́ ọdún náà, ìyẹn Tèmítáyọ̀ Ìdòwú, òun náà sọ di mímọ̀ nípa ti ìtàn Ọ̀tà. Ó ní ẹ wò ó, a kò lè yọ ọ̀rọ̀ Yorùbá, a kò lè ṣe kí ni, a kò lè fi ọwọ́ rọ́ Oòduà sẹ́yìn nípa ti ìtàn ìlú Ọ̀tà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ìlú Ọ̀tà jẹ́ ibi tí ó mú ìdàgbàsókè bá àwọn èèyàn adarí àti àwọn ọ̀dọ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A kò lè fi ọwọ́ rọ́ àṣà àti ìṣe dànù ní ìlú Ọ̀tà. Ó ṣàrọ̀ wọ́n, ó ṣe bẹ́ẹ̀, ó kí wọn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Ọ̀rọ̀ tí ọba yìí gangan sọ òun ni wípé ẹ dákun, ẹ dábọ̀, mo rọ̀ yín ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣe ètò ìlanilóòyẹ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ọba gbòógì ní ìpínlẹ̀ Ògùn òun ló sọ eléyìí fún gbogbo àwọn ọmọ Yorùbá káàárọ̀ òjíire láti mọ pàtàkì ohun tí ń ṣe àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tanná sí iwájú kí lè rí ibi tí mò ń lọ gangan. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọkùnrin kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dá jókòó sí ọgbà àtúnwàṣe. Kí ni ọkùnrin yìí ṣe? Ẹ wò ó, ẹni bá ṣe ohun téèyàn kan ò ṣe rí, dandan ni kójú ẹ̀ rí. Ohun téèyàn kan ò rí rí ni ọ̀rọ̀ náà bá dé o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ májísírèètì èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Enugu, òun ni ó ti pa á láṣẹ wípé ẹ lọ dá arákùnrin ọ̀gbẹ́ni Anthony Oyechukwu, ẹ lọ ṣe kí ni, ẹ lọ dá jókòó sí ọgbà àtúnwàṣe látàrí pé ó ṣekú pa ọmọ ọ̀dọ́ rẹ̀ ọkùnrin houseboy Goodluck John, òun lorúkọ ọmọ yìí. Wọ́n ní gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Enugu ti ṣe dá sí ọ̀rọ̀ náà ni wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ọ̀nà la fi máa gbógun ti ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ṣíṣe àwọn ọmọ kéékèèké ní ìṣekúṣe. Lára ìgbìyànjú yìí, lára ìgbésẹ̀ yìí, òun ló mú kí ilé ẹjọ́ májísírèètì náà gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí pé ọwọ́ ba arákùnrin yìí o, níbi tí wọ́n ti rí i pé ó ṣe ikú pa ọmọ yìí níbi tó ti nà án. Ẹ wò ó, torí ọmọ náà ń gbé pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Wọn ní bí ọ̀rọ̀ rẹ̀ ṣe dé ilé ẹjọ́ májísírèètì rèé o, tí ọ̀gbẹ́ni Onyechukwu yìí tó fi jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní ilé ẹjọ́ májísírèètì náà. Níbi tí wọ́n wá bá dé, wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ní a máa sún ẹjọ́ yìí, ó ti fà.
Ó ti pẹ́ tí wọ́n ti jọ ń fà á bọ̀ o, ṣùgbọ́n a gbọ́dọ̀ kàn sí àwọn èèyàn kankan tí wọ́n jẹ́ alẹ́ lọ́rọ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe ìdájọ́ fún arákùnrin yìí lórí ọ̀rọ̀ èyí tí ó ti mú ọ̀rọ̀ ikú dání. Ó wá sọ di mímọ̀ nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí iwájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìdájọ́ rẹ̀ lánàá. Wọ́n ní kódà òun fúnra lára ẹ̀ ló ti lọ ṣe òkú ọmọ náà ní òkú òru. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìyàwó gómìnà ìpínlẹ̀ Enugu, arábìnrin Nkechinyere Mba, òun ló wá pagi kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Enugu pé ẹ wò ó, ẹ fi eléyìí ṣe àríkọ́gbọ́n o, torí pé ẹni bá ṣe àwọn ọmọ ní ìṣekúṣe ní ìpínlẹ̀ yìí, à ohun tójú rẹ̀ bá rí kò fi ara mọ́ ni. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú o, kí n fi ìròyìn eléyìí kí n fi máa káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ̀mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, èwo tún rèé o, ẹ gbà wá o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ó ti bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúbùnmi Johnson látàrí bó ṣe sọ ná sí ìyàwó rẹ̀ Kíkẹ́ lọ́mọ ní ara ní agbègbè níbi tí wọ́n ń gbé ní Fágbuyì Street, ìlú Ògbò ní ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó ṣojú mi kòró kan, òun ló yànnàná ọ̀rọ̀ yẹn pé ó wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní nǹkan bíi aago 8:30 alẹ́. Níbẹ̀ ni wọ́n ti jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Eléyìí ló yọrí sí bí àwọn méjèèjì bẹ̀rẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ sí ara wọn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé ọwọ́ ti ba Johnson o, ó sì ti wà ní àkóló àwọn ọlọ́pàá báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni arákùnrin yìí ó jẹ̀bi rẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí pé pẹtiró ló kọ́kọ́ dà sí ìyàwó rẹ̀ lára kó tó sọ iná sí ìyàwó rẹ̀ ní ara wọn. Ní lójú ẹsẹ̀ làwọn ayálégbé, àwọn tí wọ́n jọ ń gbélé, ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìyàwó yìí lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé arábìnrin náà ó ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Wọ́n ní iṣẹ́ ìwádìí ń lọ lórí arákùnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ rẹ̀ sí. Wọ́n ní kì í ṣòun nìkan ni irúfẹ́ nǹkan yìí tún ṣẹlẹ̀. Ẹnìkan tí orúkọ rẹ̀ tún jẹ́ Motúnráyọ̀ Ọláníyì ló ṣe bẹ́ẹ̀ ló tún gún ìyàwó rẹ̀. Àwọn ìyàwó máa rógo lọ́wọ́ àwọn ọkùnrin báyìí lásìkò yìí. Ó gún ìyàwó rẹ̀ Ọlájùmọ̀kẹ́ Ògúndé ojú ikú ní àgbègbè kan tí wọ́n pè ní Amazing Grace Estate, Ẹlẹ́pẹ̀ẹ́ ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọ̀rọ̀ yìí tán mọ́ra wọn ni wọ́n ṣe sọ nínú ìròyìn yìí, nítorí pé ọ̀rọ̀ àríyànjiyàn òun náà ló ṣe okùnfà irú nǹkan wọ̀nyí. Ẹ wò ó, ẹ jẹ́ máa ṣe jẹ́jẹ́ lásìkò yìí o. Ẹ̀yin tọkọ-tìyàwó, gbìyànjú yín, Ọlọ́run adéládé. Àmọ́ pé ló lè jẹ́ nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí ara máa kan everybody. Ẹ jẹ́ ká ní sùúrù, tòótọ́ ń bọ̀ wá ṣẹ́kù. Ẹ má jẹ́ kó di pé kó ń la ẹ̀mí lọ. Ẹ wò ó, ẹ wo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí? Ẹ wo abẹ́ comment section wa, ibẹ̀ gangan òun ni kẹ́ máa fi ọ̀rọ̀ èyí tẹ́ fẹ́ fi bá wa dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ gbọ́ bí ìjọba àpapọ̀ ṣe rọ àwọn alábàádòpọ̀ pé kí wọ́n bá wa dòwòpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé ṣúgà, báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ tìyín? Ọbásanjọ́ sọ̀rọ̀, ó ní òun ò ṣe kí ni, òun ò jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́nikẹ́ni má fi nù òun, òun mọ̀ jẹ́. Ṣé lótìtọ́ lẹ́gbà sí bàbá yìí lẹ́nu àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ọba tó sọ̀rọ̀ sí àwọn ọ̀dọ́, tó rọ àwọn ọ̀dọ́ nípa ti bí a ti ń ṣe ìlanilóyẹ̀ fún àwọn ènìyàn nípa ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá, ṣé ọba yìí rí sọ? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ rí kà láàárọ̀ yìí. Àwọn ọkùnrin tó da petrol tó tún sọná sí ìyàwó rẹ̀ lára, kí lẹ rí sí eléyìí? Arákùnrin tó tún ṣekú pa ìyàwó rẹ̀ látàrí ọ̀rọ̀ àríyànjiyàn tó ṣẹlẹ̀ láàrin wọn, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń jà rìnrìn lásìkò yìí. Àwọn lakaruwà, àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ gbé jáde, kí lẹ̀yin lè rò wípé a lè ṣe láti gbégi dínà irúfẹ́ àwọn ẹni wọ̀nyí? Ẹ gbé jáde, kẹsì rí pé a máa láǹfààní láti gbé àwọn nǹkan wọ̀nyí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ fún ti àárọ̀ òní. Tó bá di ìgbà mìíràn, a máa láǹfààní láti gbóhùn ara wa. Ojú ní bí omi kì í ṣe àmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa títí dòmíràn, títí di ìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wa. Ire o, ire kàbìtì.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.